When you lie, you live in fear. You live in fear. Continuous fear.
Lórí ọ̀rọ̀ gbàgbóòsì náà tó ń ṣẹlẹ̀ náà ni a ṣì wà báyìí, ẹ̀yin tèmi. Nǹkan kan lábẹ́ ọ̀run o. Ah, kódà ọ̀gá. Ọmọbìnrin Halima Abubakar tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà ní òun àti gbajúmọ̀ àlùfáà tí a mọ̀ sí Apostle Suleman, ọ̀rọ̀ táwọn náà ti ń fà báyìí tó ti ń lọ tuurutu lórí ẹ̀rọ ayélujára fún ìgbà díẹ̀. Ọ̀rọ̀ náà sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ọ̀rọ̀ náà ti di gbọ́n mi sí omi òtó láàárín àwọn méjèèjì débi pé wọ́n tiẹ̀ ti wọ́ra wọn lọ sí ilé ẹjọ́. Ọmọbìnrin jáde láti wá sọ wípé àlùfáà yìí ó dà ń pé ó ti ní àwọn nǹkan kan tí ó ti ṣe ní àgọ́ ara òun tó fi di pé àìsàn kan ti ń ṣe òun báyìí, tó dẹ̀ jẹ́ pé àìsàn náà àwọn ò tí ì rí ojútùú ẹ̀. Ó ṣẹlẹ̀ wípé nígbà kan rí ni àlùfáà yìí ló kọnu ìfẹ́ sí ọmọbìnrin Halima Abubakar yìí láti sọ pé òun fẹ́ fẹ́. Ó ní ọmọ, gẹ́gẹ́ bí ọmọbìnrin náà ṣe sọ, ó ní ó ti ṣègbà díẹ̀ tó ń ṣáà ń bá òun sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́, òun fẹ́ ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Òun ṣáà sọ pé rárá o. Ó ní ó tó ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti kọnu sí òun kó tó di wípé òun wá gbà fún un. Kódà ó ní ó san 500,000 sínú àkáǹtì òun láti fi lè rí pé òun ṣetán lóòótọ́ lóòótọ́ láti fẹ́ ẹni, kó tó di pé àwọn bẹ̀rẹ̀ sí ni máa fẹ́ra wọn. Ó ní ṣùgbọ́n nígbà díẹ̀ sí táwọn bẹ̀rẹ̀ sí ni máa fẹ́ra wọn ló di pé oríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kódà ó sọ̀rọ̀ débi pé ọmọkùnrin máa ń bá òun lájọṣepọ̀ ní gbogbo ìgbà tí òun bá ń ṣe nǹkan ọmọbìnrin òun lọ́wọ́. Kódà gan ó dé àárín kan tó jẹ́ pé ṣàdédé ni ẹ̀jẹ̀ máa ń dà ní ara òun lẹ́yìn ìgbà tí ọmọkùnrin bá ti bá wọn ní àjọṣepọ̀ tán. Ẹ̀yin èèyàn mi, ṣé wá rí báyìí pé ọ̀rọ̀ yìí ó pọ̀, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Torí lákọ̀ọ́kọ́ ná, ṣé nǹkan ìdọ̀tí kọ́ ni kí ọkùnrin kó máa bá ẹni tó ń ṣe nǹkan ọmọbìnrin lájọṣepọ̀ ní àsìkò tó ń ṣe lọ́wọ́, àbí? Torí ọ̀rọ̀ yìí kò fẹ́ yé mi tó bẹ́ẹ̀ ò jù bẹ́ẹ̀ lọ. Àbí ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ọmọkùnrin náà ti jáde báyìí o láti wá sọ pé kí ọmọbìnrin yìí kó dẹ̀yìn láti máa sọ oríṣiríṣi nǹkan burúkú nípa òun, àìjẹ́ bẹ́ẹ̀ yóò fi ojú ba ilé ẹjọ́. Pàápàá àwọn ẹbí ọmọbìnrin náà ti jáde láti wá sọ pé àwọn lérò pé ọmọkùnrin yìí ó ti fi nǹkan ṣe ọmọ àwọn o, tó jẹ́ pé ó ti fi àìsàn sí ọmọ àwọn lára, torí pé látìgbà tí ọmọ àwọn ti ń fẹ́ tó ti jọ ń ní nǹkan pọ̀ ló ti di pé àìsàn yìí ti wà lára ọmọbìnrin. Kódà àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ọmọbìnrin Halima Abubakar yìí náà jáde láti wá sọ pé ìrí táwọn rí ọmọbìnrin yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìrí ìgbà tó jẹ́ pé èèyàn ní àlàáfíà tààrà ní bí ìgbà tó jẹ́ pé nǹkan kan ń ṣe, torí pé kò wà bóyá máa ń wà mọ́, ìmúra sí ẹ̀, ìṣesí ẹ̀, kódà iṣẹ́ ẹ̀ gan kò lọ déédéé bó ṣe máa ń lọ mọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ dẹ̀ mọ̀ pé nígbà kan náà rí la gbọ́ ọ̀rọ̀ nípa àlùfáà Apostle Suleman yìí ní pé oríṣiríṣi ni wọ́n máa ń ṣe pẹ̀lú àwọn obìnrin, pàápàá jùlọ àwọn obìnrin ní agbo òṣèré tíátà. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Kí ni ẹ̀yin lérò lórí ẹ̀? Àti pé ìmọ̀ràn tèmi fẹ́ gba àwọn obìnrin ni wípé téèyàn bá dé àsìkò tó jẹ́ pé èèyàn fẹ́ fẹ́ ọkùnrin, èèyàn gbọ́dọ̀ máa ṣèwádìí dáadáa lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, èèyàn gbọ́dọ̀ máa ṣèwádìí ẹni yìí ó ṣèyàn tó dání, ṣó ti níyàwó rí àbí nǹkan. Torí ọmọbìnrin sọ pé nígbà tóun fẹ́ fẹ́, òun ò mọ̀ pé ó níyàwó. Ó sọ fún òun pé òun àti ìyàwó àwọn ti pín yà. Gẹ́gẹ́ bí obìnrin, mi lérò pé ó yẹ kí ìwọ náà lè ṣe àwọn ìwádìí kan. Ẹni yìí ò ń ṣe èèyàn kan bẹ́ẹ̀, gbajúmọ̀ èèyàn ni. So téèyàn bá fẹ́ ṣèwádìí lórí èèyàn, lè ṣèwádìí débi téèyàn máa fi mọ nǹkan àbí ìkejì téèyàn lè dì mú láti rò pé ibi tí mo fẹ́ lọ yìí, ṣé ọ̀nà wà ń bẹ̀ àbí kò sọ́nà ń bẹ̀, ṣé ibi tí mo lè tẹ̀síwájú ni àbí nǹkan tó máa mú ìparun dé wá bá mi. Kọ́lọ́run má jẹ́ kí a ṣi ẹsẹ̀ gbé o. Ẹ̀yin ọmọ, gbogbo nǹkan tẹ́ bá rí lórí ọ̀rọ̀ yìí bó bá ṣe ń lọ, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.
And there's so many of us who are living, we are living on eggshell now, on time, like time bombs. Walking on eggshells because of so many lies.
Ẹ̀yin tèmi, ọmọbìnrin tó jáde láti ilé ẹlẹ́gbọ̀n àgbà Ọláwùnmí Bánkẹ́ tí gbogbo wa mọ̀ sí Bámbám ni ó sọ àwọn ọ̀rọ̀ kan tí ó jẹ́ ọ̀rọ̀ ìyàlẹ́nu láìpẹ́ yìí lórí ẹ̀rọ ayélujára. Ọmọbìnrin yìí sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa àwọn òbí àti ìtọ́jú àwọn ọmọ wọn.
Ó sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tí òun rántí tó ṣẹlẹ̀ sóun nígbà tí òun wà ní kékeré. Ó ní nígbà yẹn tóun wà ní kékeré, àwọn tí wọ́n máa ń gbà láti dúró ti àwọn tó máa ń tọ́jú àwọn gẹ́gẹ́ bí àwọn nanny. Ó ní nanny òun nígbà yẹn ń pò ṣe oríṣiríṣi nǹkan fún òun, ní àwọn nǹkan tó jẹ́ pé èèyàn tí ẹ̀ gbọ́dọ̀ máa sọ jáde, tí èèyàn gbọ́dọ̀ máa ṣe fún ọmọdé. Ó ní bí kó nà òun, bí kó máa fọwọ́ sí gbogbo àwọn ibi nǹkan ọmọbìnrin òun, kó máa ṣe oríṣiríṣi àwọn ìwà bàjẹ́, débi pé ó tún máa sọ fún òun pé tí àwọn òbí òun bá dé, òun ò gbọ́dọ̀ sọ fún wọn. Tóun bá sọ fún wọn, òun máa nà òun ní fóun lóúnjẹ. Oríṣiríṣi nǹkan. Ọmọbìnrin sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Kí wá ní nǹkan tá a fẹ́ mú jáde nínú nǹkan tó ń sọ ni pé kí àwọn òbí kí wọ́n máa ṣọ́ra, kí wọ́n máa mọ gbogbo àwọn ẹni tí wọ́n máa fi àwọn ọmọ wọn tì lọ́dọ̀. Bóyá ẹ̀ ń ṣiṣẹ́ ni, àbẹ́ ẹ̀ ń jáde ni, àbẹ́ ẹ nílò èèyàn tó máa bá yín tọ́jú àwọn ọmọ yín ni. Ó ní kí wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí dáadáa àti pé kí wọ́n máa lo làákàyè. Ó sọ̀rọ̀ yìí láti jẹ́ kí àwọn òbí kó lè kọ́gbọ́n pé torí pé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí òun yìí, nígbà tóun ti dàgbà tán, tóun ti kódà òun ti délé ọkọ, kóun tó lè máa lanu sọ fún àwọn òbí òun. Ó ní pé nígbà yẹn tóun wà kékeré, òun fi bí ara sọ̀rọ̀ fáwọn òbí òun, ṣùgbọ́n wọn kò yé wọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ sóun tóun ń gbìyànjú àti jẹ́ kán mọ̀ pé wọn ò kọ bí ara sí i. Ó ní pé nísìnyí tóun ti dàgbà, tóun ti dẹni tó ń lọ́mọ kan sí ọmọ méjì, ní gbogbo àwọn òye yẹn ti wáyé òun pé òun rọ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn òbí, wípé kí wọ́n ṣọ́ra fún gbogbo àwọn tí wọ́n máa ń fi ọmọ wọn tì. Pàápàá jùlọ ó dẹ̀ sọ pé kí gbogbo àwọn ìjọba wa, wọ́n ní láti wá nǹkan ṣe sí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń hùwà bàjẹ́ yìí, wípé gbogbo ẹni tí wọ́n bá ti fẹ̀sùn irú nǹkan bẹ́ẹ̀ yẹn kàn, tó dẹ̀ ti rí pé dájúdájú ni wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wípé ìjìyà tó tọ́ sí wọn ó yẹ kó jẹ́ nǹkan tí ó pọ̀, ó yẹ kó jẹ́ nǹkan tó le gan, tó jẹ́ pé àwọn èèyàn tó bá ń gbèrò àti wúrú wà báyìí, wọ́n á lè wò pé à tí n bá ṣe irú nǹkan báyìí, tọ́wọ́ pálábà mi bá ségi, irú ìjìyà báyìí ni wọ́n máa fi jẹ. Ìyẹn á lè jẹ́ kí irú nǹkan báyìí kó dínkù, torí pé kò ń ṣe irú nǹkan tó dáa. Irú nǹkan báyìí tí àwọn ọmọ kéékèèké tí wọ́n bá dojú kọ irú nǹkan báyìí, ẹlòmíì á ti kó ẹ̀rù sí àwọn ọmọ yẹn láyà tó jẹ́ pé wọn ò ní lè sọ fún àwọn òbí wọn gan, tó jẹ́ pé á dẹ̀ jẹ́ nǹkan tó máa jẹ́ ìpalára fún àwọn ọmọ yẹn tí wọ́n bá dàgbà. So lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ṣọ́ra, àwọn òbí, ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú àwọn ọmọ wa, pàápàá jùlọ àwọn ìjọba náà. Mo lérò pé nǹkan tọmọbìnrin yìí sọ yìí, làákàyè púpọ̀ wà nínú ẹ̀.
Where is this girl? It's meant to be over here.
Ẹ̀yin tèmi, àríjù báyìí lọ lórí ètò lónìí. Mo lérò pé ẹ gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn tíì. Gbogbo nǹkan tẹ́ bá rí nípa gbogbo ọ̀rọ̀ tá a sọ lénìí, gbogbo èrò yín lórí ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram mi @official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé pé nílé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò lóríṣiríṣi, ayẹyẹ ọjọ́ ìbí ni, ìgbéyàwó ni, oríṣiríṣi ó wà ń bẹ̀ tẹ́ bá fẹ́ ṣe. Ẹ pè wá ká wá bá yín ṣe àkálẹ̀ tó yanrantí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà náà, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ báyìí pé a lè bá yín ṣe ìpolówó ọjà tó múnádóko láti lè jẹ́ kí àwọn oníbàárà yín kàn mọ̀ bó ṣe ń lọ. Bákan náà, lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ó dọjọ́ mi ọjọ́ olóore.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.